Ẹ wo bí ó gbà yọ sí àlùmọ̀ Islam, ẹ wo bí ó gbà yọ sí gbogbo tí ń jẹ́ mùsùlùmí.
La ilaha illallah. Disappoint you, disappoint jàre.
Eléyìí kúrò ní pé ọfọ kọ́ọ̀pù, ọfọ àwọ, ọfọ gbogbo nǹkan. Anabi Muhammad Abdullahi ibn Abbas ìwà ń kà á bọ̀ wá Kọ́sìm.
Sallallahu alayhi wa sallam. Akramakumullah.
Ọ adébi tí ń pé fakẹ́yìfà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, fakẹ́yìfà idha ji'na min kulli ummatin bi shahidin waji'na bika ala ha'ula'i shahida.
A'udhu billahi minash shaitanir rajim.
Ibi ọkẹ́ adénu.
Bismillahir rahmanir rahim. فكيف إذا جئنا من كل أمة بشهيد.
Ee, wajina bika ala haula.
شهيدا.
Fakẹ́yìfà, Ọlọ́run ní ìwà nábì.
إذا جئنا من كل بشهيد.
Kẹ́yìfà, báwo ni ó ti jẹ́? Ibo ló fojú sí ìwọ ń sí Ọlọ́run?
إذا جئنا.
Ibo ló fojú sí? Ibo ló fẹ́ fọkàn sí?
فكيف إذا جئنا.
Báwo ló ti ṣe tó bá dijọ́ ń gbé ní alkiyama? Idha jina min kulli ummatin bi shahidin. Anabi Musa ó kó àwọn àjọ rẹ̀ wá.
بشهيد.
Anabi Isa ó kó àwọn àjọ rẹ̀ wá.
بشهيد.
Anabi Nuha ó kó àwọn àjọ rẹ̀ wá.
بشهيد.
Anabi Ibrahim ó kó àwọn àjọ ẹ̀ wá. Gbogbo anabi Ọlọ́run, Yunusa kó àwọn tiẹ̀ wá.
بشهيد.
Gbogbo wọn kó àwọn àlùmọ̀ wọn wá, wọn tó báyìí. Wájí iná bìkà aláhùlá ṣẹ́yìn. Wájí iná bìkà aláhùlá ṣẹ́yìn dá sáwọn àfáà tí ń pa èèyàn sowó yìí lóko wa wà nábì oko wa.
هؤلاء شهيدا.
Sáwọn tí ń lo didi placenta, sáwọn tí ń lo ìfun èèyàn, sáwọn tí gé èèyàn tí wọ́n ta páàtì èèyàn, àwọn tí ó mú ọ̀bẹ. Ẹ̀rù Ọlọ́run ọba, ẹ̀rù ẹ̀mí ọba, ẹ̀rù alikiyama ọba, ẹ̀rù Ọlọ́run ọba, ẹ̀rù Ìsìlámù ọba, ọkọ ẹbí rẹ̀ ọba lẹ́rù, ọbẹ̀rù ọlá rẹ̀. Ó wá dá ojú bẹ́ẹ̀, ó dájú bẹ́ẹ̀, ọkàn rẹ̀ yí bẹ́ẹ̀, ẹ̀mí rẹ̀ di bẹ́ẹ̀, ó wá dá odidi èèyàn pa.
La ilaha illallah.
Báwo ni ó ti ṣe? Yọ fọ nǹkan ọmọ lérí náà ni lójijì. Bàbá fọ ọmọ lérí gbàá, ọmọ tí ń lọ léèwé tí ó parí lọ́dún yìí, àwọn òbí tiẹ̀ ń dunnú kalẹ̀, wọ́n náwó lé lérí kó lè ṣe sóore fáwọn ipe ọmọ yìí ní ó tọ́jú àwọn nígbà táwọn ọba lè ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ à invest.
Sórí ọmọ wa.
Ẹjẹ́ à invest sẹ́rí ọmọ yìí, torí gbogbo ẹni tí ń rán ọmọ lọ léèwé, investment ni. Èèyàn rán ọmọ léèwé wá ní kí ni investment rẹ̀? Ó ti invest lórí ẹ.
Masha Allah.
Ó wá graduate tán, òun ló kù tí ó máa tọ́jú ìyá àti bàbá, tí ìyá àti bàbá rẹ̀ ń wí pé alhamdulillah, ọmọ àwọn tí ń dàgbà, ó ti fẹ́ kàwé tán, yọ parí, yọ máa wá tọ́jú àwọn, yọ yọ àwọn kú ònú yà. Ìwọ wá gbé odidi ọmọ rú ẹ̀, ó sì pa, ó sì kún, ìwọ náà ó sì bí ọmọ, ọmọ wa fi ru owó tó àwọn ọmọ tiẹ̀.
La ilaha illallah. Subhanallah.
Èyí tá a rí ìlà rí ẹgbẹ̀rún ẹ̀ ti ṣẹlẹ̀ tá a mà.
La ilaha illallah. Bẹ́ẹ̀ ni bàbá. Ala haqiqa.
Tọ́ba wa di pálíkìyàmà bá wa dé, tá nàbí gbogbo ànábì Ọlọ́run bá kó àwọn àjọ wa, sáwọn tá nàbí ó fi ṣe fáàdínà pé fa inni ukadhiru bikumul umama yawmal kiyama, bàbá dàrí kìyàmà fẹ́ kọjá pé ìjọ mi ní ó pọ̀ jù níwájú Ọlọ́run. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó bá kójọ wọn wá, kíjọ mi ó times 10 ní gbogbo wọn. Nígbà àjọ rẹ bá wá times 10 ní gbogbo wọn, ṣé nǹkan kí nǹkan àwọn àrọ́ tí àgbọ̀ òjò yìí, àwọn àfáà tí ń lo omi òkú, tí wọ́n ń fomi òkú lo ẹbu.
Àwọn afáàtàn mísì ẹ̀jẹ̀ èèyàn mọ́sẹ̀.
Kí wọ́n máa lọ, kí wọ́n máa lọ general hospital, kí wọ́n máa lè gba omi òkú, omi tán fi wẹ̀ kú, kí wọ́n máa fi omi tán fi wẹ̀ kú lo ẹbu.
La ilaha illallah.
Kí wọ́n máa mísì ẹ̀jẹ̀ èèyàn máa ọ̀sẹ̀, wọ́n máa fi wẹ̀.
Subhanallah.
Kó o gbé odidi eré èèyàn, kó junú agbada, kó jó, kó o gbé apá, kó o fá ọyàn, kó o yọ ojú ara, wọ́n yọ ojú ara èèyàn. Ọ̀gbọ́n kọ́sìm.
Hayakumullah.
Ó sì ṣáájú ẹ̀sìn, ó kírun kútu. Irú ẹni, irú àwọn tá irú èyí tá à ń sọ yìí nísìn, wọ́n bá ní ó lè padà rówó kọ́kọ́ mọ́sálásí, yóò sì máa ṣe kútúbà, àwọn èèyàn ó sì tó lẹ́yìn ẹ̀. Ọ̀dọ́ ẹ̀ làwọn èèyàn máa wá lọ wọn lóhun làdúrà rẹ̀ gbà wọn lọ́dọ̀ rẹ̀ lọ́lọ́run ń jòkó sí ní sùn sí.
La ilaha illallah.
Sáwọn atọ́lọ́hún, àwọn tí ànábì ó kó wa náà rè.
Sallallahu alayhi wa sallam.
Sáwọn táwọn àfa mutakadimina tí wọ́n ti lọ, tí wọ́n ṣe wàhálà yìí kalẹ̀, gbogbo àwọn àgbàlagbà àfa tí wọ́n ti lọ Láti rí àfa Àlímì àtàwọn tí wọ́n bá àfa Àlímì lògbà, àfa bígọ́rẹ̀ ti lọ, àfa kùnbúrí kàràkù ti lọ, àfa ọmọ àkókòrò ti lọ, àfa bàdéǹdè ti lọ, àfa ọmọ híyà ti lọ, àfa Sàrùmí ti lọ, àfa olóyin ti lọ.
Rahimahullah. Masha Allah.
Mèmásà ọjà gbọ́rọ̀ ti lọ.
Àgbàláyàn rẹ̀.
Àfa àgbàláyùn rẹ ti lọ, ọmọlẹ́yìn ti lọ. Gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Àfa àbúsọ àdílé agbọ́n.
Wà lásùn nára.
Àfa alásùnara, àfa Adamu alánàmú.
Àgbàlásùn ti.
Àfa alábìdúngbò, àfa alásùkú ti gbogbo àwọn àfa yìí ti lọ. Wọ́n lọ ayé wọn tí wọ́n ní stéènì ẹyọ kan tí wọ́n fi kú láyé. Àwọn làá fi ń fa àlùbáríkà àwọn tọrọ tọlọ́hún sì ń gbàdúrà wọn. Gbogbo wọn àwọn ti wá lọ. Wọ́n wá ṣe wàhálà, wọ́n fi àpọ́nlé àti ọ̀wọ̀ kalẹ̀ fún alukur'an. Táwọn yẹn bá dákọ̀ àwọn àfa, àwọn yóò sì máa sáré kúnlẹ̀ pé káì, àwọn àfa nù ni. Bẹ́ẹ̀ yẹn dákọ̀ àfa nísìnyí, àfa wọ́n sì ṣe pèlè pé kò ní dáa fún wọ́tọ̀ àfa àwọn àfa ònu.
Wàláì. Látàná àwọn èèyàn ń ṣe àgbákò ìpìlẹ̀ àwọn afárá yìí.
Bọ́n wọn ṣe ní sẹ́pẹ̀lẹ̀ wa.
Eríṣiríṣi èpè.
Ẹ̀ẹ́ kọ́sìm.
Akramakumullah.
Kíní ká wá ń bẹ tọ́jọ́ ń lójú.
Naam. Kí ni nǹkan yẹn?
Mọ challenge gbogbo àfa.
Naam.
Ojú mi ní èmi ní challenge yìí o, kìí ṣe yìí sí lẹ́yìn kámẹ́rà o.
Na'am.
Kámẹ́rà ní ń bẹ lójú atáyéṣe yìí.
Akramakumullah.
Ọmọ bàbá alágége ní ń sọ̀rọ̀ o.
Hayakumullah.
Mo wá challenge gbogbo àfa tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹnu yín dá lọ́rọ̀ tí gbogbo yín dìde ńjọ́ tí olórin sọ wípé ẹ ganu kalẹ̀.
Naam. Ó lẹ̀ ganu sọ́dọ̀ òun.
Gbogbo ẹ̀yà gbogbo àfa tó dìde ńjọ́ náà tí gbogbo yín pé káì ọba bùkù káwa àfa ọwọ́ aláàgánu akóná kàlí jáde apá ni aràn kìnnì kan yóò wálẹ̀ yóò ṣègbà yóò ṣàwò tẹ́bọ́lẹ̀ ganu ni.
Ó lẹ̀ ganu sílé òun.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Tẹ́bọ́lá ọlá ẹ ganu sílé òun ni.
Hayakumullah.
Ẹ wo fìtínà tí àwọn àfa àfira wọn ṣe lérí ọ̀rọ̀ ganu ọ̀ganu.
Ẹ wo èpè táwọn àfa.
Èmi nìkan náà ní ẹ bá yín lọ, ẹ̀yìn sì ní bá yín lọ, ẹ̀yìn ní tẹ̀lé yín lọ.
Hayakumullah.
Torí tí yóò jẹ́ ń tẹ̀lé yín lọ ńjọ́ náà ni mo sọ fún yín wípé aláwọ̀ àfa àti àrùn sáyé àrùn adọ̀tí àrùn ìdọ̀tí ń bẹ lára wa. Àwọn tí ò kéwú wọn wúlò jù wá lọ. Àwọn tí ò kéwú tí wọn lọlé kéwú rárá, wọn Ọlọ́run wọn wúlò lọ́dọ̀ Ọlọ́run jà wá àfa àtà kéwú lọ.
Hayakumullah.
Àwọn tí ò ké níbẹ̀rù Ọlọ́run jù wá lọ, ẹ lọ ẹ kọ̀nfàmù ẹ̀. Àwọn tí ò kéwú tí wọn mọ nǹkan kan tí wọn mọ fatia, wọ́n sì ní ìbẹ̀rù Ọlọ́run jà wá àfa lọ.
Hayakumullah.
Ní ma wá ní ẹni tọ́lọ̀ ń rán sí inú ìtọ́lẹ̀ ganu ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ padà sọ́fíìsì Ọlọ́run mọ sọ́bẹ̀ àbí ìsọ́bẹ̀ ẹ̀jọ́ náà lọ́hùn.
Ẹ sọ bẹ́ẹ̀
Ẹ̀ gbogbo nkálukú wá jáde, àwọn èèyàn wípé jákùn ọ̀tọ̀ níbi tó ń lọ, níbi àbá ń lọ kọ́ ní ọmọ lọ, yọ wọ̀ ní tẹ̀lé wa, yọ máa sọ tiẹ̀, yọ máa ṣe gbá.
Tẹ̀lé wa.
Èyí tó wá ṣẹlẹ̀ yìí nísìn tara yín lóde yìí.
Naam. Ó dábàá hùn.
Gbogbo bẹ́ẹ̀ ti jáde ti olórin ńgbà tọ́lẹ̀ ganu. Ah, èmi wá retí láti àárọ̀ kí n tiẹ̀ rẹ́ nìkan kọ́ wá jáde nínú àwọn àfa kan wá jáde. Èyí ṣe tá àárẹ̀ yẹn àfa kẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ló délẹ̀ yìí.
Challenge nu.
Mo challenge ẹ̀yin àfa, gbogbo àfọ̀n wá sí ti ń sọ̀rọ̀ lórí mídíà.
Hayakumullah.
Bọ́ ọba nípò tí ìròde wá sí lórí jọ́tọ̀ bá tó má lòde wá sí jòkónú lé òde ṣé báyìí káyọ̀ rí pọ́n sọ̀rọ̀. Kìí ṣe wá òun lòde wá sí nìkan ká àti sọ̀rọ̀, ayé ti da ayé rọrùn.
Hayakumullah.
Ọgbọ́.
Akramakumullah.
Kọ́lẹ̀ mi sọ, mo sọ fẹ́yàn máa mi pé òun ni à ń lòde kìíní sí límìtì ẹ̀. Mo sì rí i sínú mọ́lúdì tọ́lọ̀ yìí.
Wallahi lazim.
Ọ̀pọ̀lọpọ̀ wá sí ní dọ́wọ́ mi tí mo ní ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ní wá.
Ní rọrùn.
Èyí tá ń ṣe, èyí tá ń ṣe yìí, ń ráyè nara tán. Bẹ́ẹ̀ bá lọ wá sí wọn fún yín ṣẹ́jú ni, wọ́n lè lọ́gbọ̀n ṣẹ́jú ni. Rọ́ìdù ó ti dúró kẹ́ tó pẹ́ sọ̀rọ̀ ẹ ní ń tẹ́ ẹ fẹ́ sọ ẹ ní tì sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kíyàn tán, rọ́ìdù ó ti dúró kalẹ̀. Nígbà yẹn bá kú ńlẹ̀ yìí tó wá lọ sí odidi Èkó àbọ̀là Àbújá tó wá sọ̀rọ̀ ṣẹ́jú 10 tẹ̀gbọ́n máìkì lọ́wọ́ rẹ̀, ó sì fẹ̀mí wéwu lọ ni.
Hayakumullah.
Káwá jòkó báyìí, àríbi nàá tán, òrí bá ti ń na yìí nísìnyí, àríbi nàá tán dáadáa. Èyí ṣe táwọn àfa ọ̀ jáde látàárọ̀, ó ti yẹ kẹ́ ẹ jáde kí gbogbo mídíà ó ti kún, kí gbogbo àfa ọ̀ máa sọ̀rọ̀.
Látàlẹ́ àná.
Àwárí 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 wípé kò sí ní tí ò ní jẹ́ kó jáde kọjá wípé kó wá náà ti tẹ̀rì sínú ìbàjẹ́.
Hayakumullah.
Bá àfa mi báyìí jáde tó báyìí sọ̀rọ̀ wọn kà.
Ó dakọ rẹ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Bá àfa mi báyìí sọ̀rọ̀ lérí èyí wọn kà pé àfa alágbájá sọ yẹ kẹ́yìn náà dá sọ̀rọ̀ yìí.
Sótọ́ lẹ́nu yín.
Sọ́tọ́ lẹ́nu yín.
Hayakumullah.
Ah, èèyàn.
Àṣírí.